Ẹyẹ gùdẹ, èmi ló dé, olórí wa ò sí àyín kẹ́yìn, níbo lọ́ọ́ balẹ̀ sí i?
Ẹyẹ gùdẹ gùdẹ, ìbéèrè àgọ́ wo ló ń bi wáyìí? Èṣù kẹ́kọ̀ọ́ rẹ̀ tán nílẹ̀, ó wá ń béèrè tó kù lọ́wọ́ òòṣà. Ṣebí gbogbo wa la jọ gbéra láti kọ̀lé ọ̀run wá sílé ayé?
Bẹ́ẹ̀ ni.
Ká ní òòṣà ìmọ̀ pé kùrukùru ojú ọ̀run òun ló mú ìyà wá.
Bẹ́ẹ̀ ni.
Ó tó.
Ohun kan náà la gbé ń ké, ohun kan náà làlùkò ń fọ̀, odídẹrẹ́ nìkan ní kétì ẹ̀ ní mẹ̀yà mẹ̀yà mẹ̀yà.
Ṣíṣe ń kù. Ó ṣe mí wéré wéré, ó ṣe mí wèrè ń wèrè, àtẹ́lẹsẹ̀ méjì kò lè rìn lójú ọ̀nà méjì. Ẹyẹ ńlá farahàn mí, apàkùrọ̀ tí ń patojúkun.
Àtìdẹ́lé ayé báyìí o, ẹ ti gbà lálejò ẹgbọ̀n. Bẹ́ẹ̀ ni ẹ gbà wá ẹlẹ́yẹ lálejò ẹ̀gbá kú. Bẹ́ẹ̀ ni ẹ sì gbà wá ẹlẹ́yẹ lálejò. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ayé, àfẹnìkan ṣoṣo ló lè yọ lọ́rọ̀ wa. Ẹ tẹ̀gbọ́n náà. Ẹ̀yin gbọ́dọ̀ ọmọ mi ń bọ̀ wọ́n balẹ̀ sí. Àṣà wíríwírí lórúkọ tá a pè fà pò jìgìjìgì lórúkọ tá a pè yìí yàrá ẹlẹ́yẹ. Ẹ̀yin méjèèjì lẹ kóra pọ̀. Ẹ lójú ìyá péréte lẹ́yìn fẹ́ balẹ̀ sí. Níbo lẹ balẹ̀ sí ẹ̀jẹ̀? Ẹ balẹ̀ yìí wà.
Ibi tá a wà, ìbẹ̀rẹ̀ kòdó létí ìmọ̀ràn oko.
Abẹ́ ẹ̀dí àbàmì ilé mi wá o, ẹ darapọ̀ mọ́ mi.
Ká má bọ̀.
Náà lẹ́sọ̀ ọmọ èso ọ̀dàrà. Ó lóun ò ní tòsí títí kó o rówó lórí ẹbọ kó o má kó.
Bẹ́ẹ̀ni.
Ó lóun ò ní lọ́lá títí kó o rówó lórí ẹbọ kó o má kó.
Bẹ́ẹ̀ni.
Ó yá.
Bàbá Ọ̀rúnmìlà, ẹ kú kalẹ̀, ẹ kú àgbálẹ̀ mi gbogbo gbà. Ṣé ti jíjẹ ni ká sọ ni, àbí ti mímu, àbí ti wíwẹ̀, àbí ti sínsín láì gbé pínì lọ́wọ́ mi? Ìdí wa nù tíyàn bá ṣe ní lóore tí ò bá dúró gbẹ̀san bí ẹni tó dájọ́ tí ò dúró kéṣù ni o. Ní tí mo fi ní kí n gbẹ́bùn kékeré ìwà nù kẹ́ bá ń fọwọ́ bà, ẹ mọ́ bínú pó kéré bàbá wa.
Má ro tànà.
Obìnrin lẹ́ ń ké.
Ìwọ mọ̀ lóore ni má ro tànà. Ọmọ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn la ṣerú oore báyìí fún tí ọmọ. Òun ni Yorùbá fi ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Èèyàn ní owó bí ẹ wá. Torí wípé ìwọ wá mú oore yìí, inú mi sì dùn sí ọ. Wo mo wá yọ̀ǹda ẹrù tó gbé wá yìí tọkàntọkàn máa gbére lé.
Bàbá, àbókéré ni mi fẹ́ kí kó mọ̀ bá tó dí oore mi tẹ́ ẹ ṣe fún mi lọ́wọ́ ni.
Kò sẹ́bùn tó kéré nílé awo. Ọkàn mi kọ̀ fún ọ ní kíkọ́ máa dá padà relé. Ọmọ wípé àìwo wárápá gbowó ni, àìwo wèrè ká gbẹ̀jẹ́ ẹ̀. Torí ẹni tó bá gbarú rẹ̀ wò mí wò ó, bí ọba kọlù yóò kọlù ìran rẹ̀, àní yàwó. Kárí kárí máa relé. Àmọ́ sórí lórí ntọ́ wá ṣe yìí, má ro tànà wò ó, bọ́ bá dọjọ́rọ̀ kọ wá, n ó fún ọ níṣẹ́ kékeré kan tó máa lò lé bí ọjà rẹ̀.
Bàbá ṣe ń bá yín lé. Ẹ ṣeun bàbá.
Ọ̀kàrẹ̀.
Elédùà ó jẹ́ pẹ́ fún wa.
Àṣẹ yóò dà fún ọ, ìgbàrúmọlẹ̀ ó tún tiẹ̀ sí. Ọ̀kàrẹ̀, wọn ò ní fẹ́ gba fún ọ lóúnjẹ. Òun mọ̀ ọ́ lóore ni.
Òrìṣà ńlá òun làwọn fi olórí inú àárín.
Ẹ̀mí rẹ̀ pa wá. Pẹ̀lẹ́.
Bàbá ìyá ilé wa. Bàbá, ẹ bá rí nǹkan.
Wò mí wò ó, kọ́ ọ tó wí, àmì ara ti sọ fún mi. Bẹ́ẹ̀ ni, sọ̀rọ̀ àwọn tó rí wọn, àwọn lẹ́lẹ́dùn àkọlé ayé lé lọ́wọ́. Ẹni tí ò bá fi tí wọ́n ṣe tí ò bá wò ó, sọrí àwọn láṣà ìrajà tí ń bèrè ní lọ́wọ́ ẹni ọba ríru sọrí. Ọmọ ìpínlẹ̀ kò gbé àjàrà ni ọba tí wọ́n dára rẹ̀ kù sí. Ẹni ọba sì ríru sọrí, ó ní àwẹ̀ nìkan tí ó wẹ̀ wò ó ní kíá mọ́sá báyìí báyìí ọ lọ rí ìwé àbí àwẹ̀ nìkan ìsọdún lè sọjọjọ.
Àjàgùnmàlè àjúbà o. Kára ó lè bàbá o.
Ẹ kú rìn, ẹ kú tọ̀nà, awù ẹ̀yin ikọ̀ ìránṣẹ́ Àjàgùnmàlè, mo mà kí yín. Ibi tọkùn bá yọ nígbó abọ́nà wà arẹ́jà lọ́gùn.
Bàbá wa Àjàgùnmàlè ní ká kí yín, wọ́n ní ká ṣe yín pẹ̀lẹ́, wọ́n pé ijó abíjó fún yín, ayọ̀ abáyọ̀ fún yín, wọ́n pé ẹ̀ ní bùrìnbùrìn kẹ́ ẹ jókòó lé jobi àwo.
Láfikún bàbá, gẹ́gẹ́ bí ààtò àkọ́kọ́ ṣe ká tó ṣọdún ìwáṣẹ̀, bàbá wa Àjàgùnmàlè ní ká kí yín, ká ṣe yín pẹ̀lẹ́. Wọ́n wá ní ká sọ fún yín pé bó bá di ọ̀run lónìí, àwọn ò bá yín lálejò, kẹ́ ẹ mọ́ gbáradì sílẹ̀. Bàbá kúkúrú òkè gbẹ̀tì. Bàbá wa ní ká sọ fún yín wípé abo àwòkọ yìí wọ́n ní ká fún yín, wọ́n ní kọ́dún ó yàbò fún yín, wọ́n ní yíyẹ ní yẹyẹlé yóò yẹ yín kalẹ̀. Wọ́n wá ní ká sọ fún yín wípé tó bá di ọjọ́ Àbámẹ́ta lónìí, kẹta kẹtọ́ nítọ̀nà tàwo, kó má ṣe kó má yẹ.
Kì í ṣe.
Kì í yẹ.
Kì í ṣe.
Kì í yẹ.
Kì í ṣe.
Kì í yẹ.
Kì í yẹ lákè. Kì í yẹ lóko. Kì í yẹ lọ́la. Tó fi dé ọwọ́ ọ̀rọ̀gún ọlọ́mọ ó gbòye o.
Ìyẹ́rẹ́
Ìjẹ́jẹ́ o. Ìjẹ́jẹ́ o. Ìbà bàbá. Ìbà yèyé. Ìbà Olúwo Àjàgùnmàlè.
Òrìṣà ńlá òun là òfin olójú inú àárínú òde.
Kírè.
Òrìṣà ńlá òun là òfin olójú inú àárínú òde. Àwọn tó mewé mẹ́kùn là òfin irúnmọlẹ̀ kan làwọn fi jẹ́. Òrìṣà ńlá òun là òfin olójú inú àárín.
Ayé mi, ayé mi rẹ lóde. Èmi rẹ kò yí yúnù toyúntoyún ẹ kó lọ kẹrù rẹ kó lọ bá yé rẹ lábúlé. Ah, kí n bá mú Àkànjì, kí n bá mú tí má lù wá kí ẹ máa dúpẹ́ náà mi fọwọ́ ṣé o, wọ́n ṣé o, mo jọ yín, wọ́n ṣé o, wọ́n ṣé o. Kí n bá tún ah èlé wàá ṣẹjọ rẹ o, wàá ṣẹjọ rẹ kó bá yẹ pé iye olórí burúkú rẹ gbà ọdẹ ẹ. Ah, kí n bá kọ́kọ́ mú yé rẹ, kí n bá mú yé rẹ, ṣé má lù wá láti inú yẹ̀ wá, kí n má bá mú kí n má bá mú, kí n má bá dùnú láti ojú fèrèsé, kí n má bá dúró de.
Làbákẹ́, ṣé bí wọ́n bá ròyìn ogun fọlọ́rogún, ṣé dandan ní kólórogún ṣogun ni?
Òótọ́ ọ̀rọ̀ ló sọ ọ̀rẹ́ mi. Ajá ń jẹ̀gbẹ́, ajá ń rìnrìn wọ̀sí. Ta ni ò mọ̀ pé ìyá ajá ló kọ́ ọmọ rẹ̀ léegun jẹ?
Ẹ mọ̀ fọ́ mi láṣà mọ́ ń pọ̀ látàárọ̀, mo fẹ́ mi ń bọ̀ wí o. Mo mọ̀ o, àmọ́ ìgbà ìmọ̀ ọ̀rẹ́ fún ẹ bá dì ní. Ọkọ̀ ṣoṣo àti tèmi wà ìwé máa tú. Ẹni bá tún yẹ́wù ṣàwọn fẹ́ kàn bọ̀ lélẹ́ ni o. Irú èèyàn wà, ẹ gbọ́dọ̀ bá obìnrin alágbàdo o.
Wo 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 wo, Ojoyin, gbọ́ mi, alágẹmọ tí ń ṣe jẹ́jẹ́ mò ń kú bèlè ta sí ọ̀pọ̀lọ́ tí fojoojúmọ́ gbéra rẹ̀ ṣánlẹ̀. Dákun, bó o bá tiẹ̀ wá ṣe gbogbo rádàràdà tó ṣe, ṣé irú wa lọ́wọ́ àfimọ́ ta yín ni?
Àtọ́jọ́ tí mo ti fojú kan afárá oyin rẹ lákàrà ọtí mo mi jẹ mọ́. Àtọ́jọ́ tí mo ti fi ojú kan Déyanjú rẹ ni mi ò ti gbọ́ ọkùnrin kankan láàyè lọ́kàn àyà mi mọ́. Ọ̀ọ́, mo sì àfojúro látàárọ̀.
Gbọ́ mi, n ò lè tán o. Gbọ́dọ̀gbọ́n bá ń sunkún, gbọ́dọ̀gbọ́n ń ṣọgbọ̀n, ọ̀rọ̀ kan ṣoṣo lálágídí ìlú máa tẹ̀lé mọ́ o. Kọ́ gbọ́ kó yẹ yéké. Pọ̀ sókè ìrajà rẹ, sọ́dọ̀ ìmọ̀ Yorùbá lọ́la. N ò sí mú. Sọgbọ́.
Èmi mo ṣe. Ọba lọ́la, Déyanjú.
Ni mo ní. Lẹ́mi náà, èmi ni Déyanjú sọ̀rọ̀ sí báyìí. Ó dáa, mo máa jẹ́ kó yé Déyanjú pé kàkà kí Ògún má jẹun, ọmọ ajá ni oníyàmọ̀ rìn.
Mojoyin, ó tiẹ̀ dá kó o ti mọ̀ kára ibi ọ̀rọ̀ bá kẹ̀kẹ́ bá yàn lọ sí. Omi tó mọ níwọ̀n òun làárẹ̀ lásán àkójọ ní kó bá lánàá ṣé wọ́n nìkan ni. Ẹ Làbákẹ́ ó sọ fún mi gbogbo tó fojú rẹ̀ rí lódò lànà ṣó wà dábàá.
Ọ̀rẹ́ mi jẹ́ kí ẹ lẹ́yìn Mojoyin, bó tiẹ̀ bẹ̀rù orí rẹ̀, ó bẹ̀rù ipò tó wà.
Ipò ìsín wà, ipò ìsín wà. Ṣé orí mọ̀ ní ẹ̀rọ mọ̀ ní ẹ̀sìn? Rámírámí ni o, ẹ ra wẹ̀. Akọni sí mi, ẹ kàn wẹ̀, ẹ kàn nìkan ni. Kí tó kó nípa èmi àti àjọṣọ rẹ̀. Mo ti dání kò mi ṣayé mi. Mo ti dání kò mi ṣayé mi o. Mo ti dání kò mi ṣayé mi. Làbàkẹ́, kí n bá mú lọ́nà ọjà ṣé máa lù kó máa kú wáyé. Ayọ̀ tí wọ́n lọ parí ẹnu náà odò ṣé máa lù kó máa kú.
Àtẹ̀yìn tún máa retí yín ẹ̀ balẹ̀ láyọ̀ tá ń kàn ó.
Ṣé wọ́n lòdù kọ́ ṣẹ́jú tọ̀ kọ́ ṣẹ́jú tọ̀ ojú ọ̀nà ilẹ̀ wọn fi tẹ̀ àbọ̀ fún ipò ṣọ́ba mi lẹ̀. Mo joyin, mo joyin, mo joyin, mo joyin. Ẹ bá bẹ́ nìyàn, bá bẹ́ nìyàn o. Ẹ tẹ ẹ bínú, ẹ bínú. Káyọ̀dé máa sọ fún máa ṣe kọ̀ mi àbí máa ń kọ̀ ṣọ́ ọmọ inú mi. Ṣé o máa ń látọ̀rí àkọ́bí rẹ̀? Kó máa ń lórí kejì, kó máa ń lórí kẹta. Dídá ọmọ rẹ̀ wọ́n máa fọkàn máa ṣe. Ẹni kún ṣe lágbára Elédùà.
Ẹ dákun, torí Elédùà ẹ má bínú.
Mi mà bínú Àgbà wa búra bẹ́ẹ̀ bá ṣe é àwa náà kéwèé ṣùgbọ́n bá dọjọ́ rọ̀ ìpadà wá ṣe irun mi.
Àkọ́bí ẹ̀kejì.
Ìyàwó náà lè ti ṣe bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ dákun ìyàwó, ẹ má bínú, ẹ padà wá lọ́jọ́ rọ̀.
Kẹsẹ̀ kẹsẹ̀ kẹsẹ̀.
Mo jó yín.
Kí ṣẹlẹ̀, kí ṣẹlẹ̀, kí ṣẹlẹ̀? Tí wọ́n rí mi fẹ́ mi ohun kan. Tó bá bá mi ṣàgbé bá mi sọ pé kí ló dẹ̀jà ṣàkẹ́sà kò yẹ kí n lọ ṣe irun.
Ìyá Àṣàkẹ́ òun ló yóò dá.
Nílẹ̀ ṣe mọ́, ṣe mọ́.
Lọ́lọ́ kó lọ. Ọlọ́mọdé ẹnu rẹ̀ pa ọ́. Ó ti bá ń lé oníbàárà mi lọ náà ìsìn. Owó jó gbáko mi, ó ti bá ń lé lọ.
Àbú dúró. Ọ̀gbàrá kí ló dé? Ọ̀gbàrá kí ló dé? Àbú ó ti ń sáré lọ bá a sì ti parí ìpàdé. Kí ló dé?
Ọ̀gbàrá. Ọ̀gbàrá.
Mò ń jẹ ayé.
Ọ̀gbàrá.
Mò ń jẹ ayé.
Èmi ló mọ̀ pé ọ.
Mò ń gbọ́.
Sọ̀rí ara wa ó yàtọ̀ síra wọn. Bí èmi sì ṣe wàífà, òórùn tèmi ń gbọ́nu léwu, èmi ò lè fara mọ́ mọ́.
Òórùn kí ni? Òórùn kí ni?
Sọ́pọ̀ gbóòórùn ni.
Abu, ọ̀gbàrá, ẹ wo bí ẹ jẹ́ sọ fún mi. Yorùbá ló bọ̀, wọ́n ní tá a bá tá a máa tọ̀, nítorí pé tá a bá tọ̀ ló máa ń dẹrun nídìí. Ẹ ò pátápátá là ń fọ́jú, kúnàkú tó lọ́rẹ̀ ń dẹ́tẹ̀, ojú àfọ̀fọ̀ tán, ìjà àti wàhálà báyìí òun ló ń bẹ́ẹ̀lẹ̀ o.
Ibi tọ́rọ̀ wà gan-an nù.
Bíi ti bó.
Ojú àfọ̀fọ̀ tó báyìí, ìjà ní ń dálẹ̀. Bàbá sì tó bọ́ra wa bá sọ̀rọ̀ òótọ́, sódodo ọ̀rọ̀, àlọ́ rẹ̀ bára wa sí. Ọ̀rẹ́ wa, òórùn tí ń jáde nulẹ̀ rẹ̀ mi ò lè fara mọ́ mọ́.
Dẹ́rì, dẹ́rì, ìwọ náà wá ẹnìkan kó máa bá ẹ tọ́jú egbò ẹsẹ̀ rẹ.
Ọdẹ gbé mi, ọdẹ gbé, bó tẹ̀ mí lọ́ra, wọ́n tún fún mi lóúnjẹ láàárọ̀ yìí. Àwọn ìwé ẹ̀kọ́ ọmọ inú mi kò jẹrun, lọ́yẹ̀ tó dẹ̀ mí lọ́rùkọ ọdẹ. Ó lọ bí kíbi o, lẹ́yìn kókó láyé òkú alọ́ fún mi lówó oúnjẹ mi. Ó yẹ kó jẹrun.
Mo joyin, ẹnikẹ́ni là tẹ́, omi kómi là ń bú fálejò ọ̀ràn. Mo joyin, iṣu bẹ́ńlé, ẹran ń bẹ lọ́dọ̀dẹ̀, tó fẹ́ pa mí ni.
Dèdè ó lẹ́m sọ yẹn, ẹlẹ́ tí fi kọ́kọ́ ra mi, ẹlẹ́ tí fi kọ́kọ́ gún mi. Abẹ́rẹ́ rapala, ó fẹ́ nu gaṣọ, ó fẹ́ nu gaṣọ tán, òun bẹ̀bẹ̀ ó wíìdì rẹ̀. Lẹ́yìn kó tẹ̀lé mi lẹ́yìn, kó jẹ́ kó wà lọ fún mi lówó oúnjẹ. Láì jẹ́ wa, wọ́n lè bí kun lọ o, wọ́n lè lọ bí kíbi. Láì ṣe wa, wá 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 tó tẹ̀lé mi, tẹ̀lé mi, wá tẹ̀lé mi, wá tẹ̀lé mi, ṣé kó tẹ̀lé mi o, ṣé kó tẹ̀lé, wọ́n tẹ̀lé mi, tẹ̀lé mi.
Ikọ̀ Olódùmarè, ìmùlẹ̀ awo Ọ̀rúnmìlà, ìláyà o, wájú iṣẹ́ orí fi rán ẹ.
Ìrírí ní má gbà gbọ́n tọ́gbọ́n fi ń forí àgbà ṣe bùgbé. Ọmọ káàárọ̀ òjíire, ohun tá a bá láyé ti tán, ohun tá a gbé sọnù ló pọ̀ jù, ohun tá a ní ò tó nǹkan. Olúbíkí ló kọ́ jáwé.
Ẹ ǹlẹ́ o.
Ẹ káàbọ̀ bàbá.
Ẹ̀yin là ń bá wí.
Ẹ káàbọ̀ bàbá.
Kí ló dé tẹ̀ ń bá àwọn nǹkan àlùmọ́ọ́nì jẹ́?
Ìkan àlùmọ́ọ́nì bò. A fẹ́ fi pàjùbà kójò tó dé ni.
Ẹ fẹ́ dáko tuntun. Ẹ ta ló ní oko táyà wà inú yín?
Ẹni tó ní láàrin wọ̀ sí.
Kò sẹ́ni tó ní láàrin yín.
Bẹ́ẹ̀ni. Bàbá wa tó ní bàbá wà lábà.
Bàbá wà lábà. Dákun, ta lẹ́ni tó lóko yìí gan?
Èmi ni mo ní, èmi ni Olódùmarè lóko rẹ̀ fún.
Kí wàá ló dé táwọn ọmọ ìwà ń fa ìmọ̀kànmọ̀kàn tí wọ́n bá ń tó dáa jẹ́? Wọ́n ń gé kó dànù, wọ́n ń wá gbòǹgbò dànù láwọn nǹkan tó jẹ́ pé Olódùmarè kọ́ dá, bí ewéko, bí gbòǹgbò, ẹyẹ àtàwọn ẹranko. Wọ́n dá fún lílò wa ni. Ẹ rí ẹ̀yin gẹ́gẹ́ bí bọ̀rọ̀kìnní tó Olódùmarè ṣẹ́gi ọlá fún. Iná tí ń jó yín lábẹ́ aṣọ ìṣòro tẹ́ ẹ ní, èyí ń tegbò àdá àjìnà tí ń bẹ lára yín. Àwọn kan bíntín tá a lè fi wò sàn bẹ́nu ewéko tí wọ́n ti gé dànù yìí, ní nǹkan tẹ́ ẹ ti torí ẹ̀rì mọ̀kún, tẹ́ ẹ torí ẹ̀rì mọ̀sà tí ò sàn. Bàbá, bẹ́ẹ̀ bá gbà mí láàyè láàrin ijọ́ mẹ́ta ní nínú ewé oko òun ó ti mú tí ń tọ́jú egbò àdá àjìnà ẹsẹ̀ yín tí ó sì sàn pátápátá.
Jọ̀mọ́ bínú arákùnrin, ọkọ tó ń dá mi lójú wípé tí n bá ṣe ọgbọ́n ó ní tí n bá lè gbọ́ ọ láàyè ìjọ mẹ́ta lọ́ọ̀dẹ̀ ni ìṣòro tí mo ní ó ràn mí lọ́wọ́.
Ẹ mọ̀ pé Ọlọ́run ṣe àwa èèyàn kan lákàdá, ó dá wa jura wa lọ.
Láwọ̀yìn, ó láwọ̀yìn, ṣé bó ṣe mọ̀ ń wọ ọ̀rẹ́ rẹ̀ ń ran rèé? Wọ́n sì ní bí wájú bá ti bàjẹ́, ìpàkọ́ ò ní yìí mọ́. Tí ẹ wá gbọ́ná, tá mọ̀ ṣẹ̀ gan-an, ta lẹni tí mo ṣẹ̀ tí ò lè yẹgba kó bómi ń dì í, tó wá ṣe pé bí ọmọ ló fẹ́ gbà mú mi. Ìwọ náà wò dé òye wà rẹ mọ́.
Àwa náà ò dúró wò, n ò wo ìyá wa, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé èèyàn ní bẹ́ẹ̀ di ètò ìkà. Ọwọ́ ọmọ aráyé báyìí lewé ti rọ̀, bẹ́ẹ̀ òòṣà tí Ṣàngó ò lè nà olórí, ó dá mi lójú pé mèrè sá ni o. A ò ní dúró wò lórí ọ̀rọ̀ Adéyanjú yìí ni o. A ń láti tẹ̀síwájú ní ìyá wa.
Làwòfin olójú inú àárínú òde, àwọn tó mewé megbò làwòfin, irúnmọlẹ̀ kan làwòfin jẹ́. Àwòfin ògbójú akọni.
Ó ìpàṣẹ dání.
Ìyá wa, n ò lè lọ báwọn. A ti rí ọ̀pọ̀lọpọ̀ ọdẹ tó kẹ́ran wá fún bàbá mi. A sì ti rí àgbẹ̀ tó kó ọ̀pọ̀lọpọ̀ iṣu wá fún bàbá wa láti fi gúnyán fún àlejò Àjàgùnmàrè tí wọ́n gbà.
Kí ló tún wá kù?
Ìyá mi, ẹ dákun, ẹ dákun ìyá wa, ọtí yìí náà ló kù.
Àbẹ́ ẹ̀ mọ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Àròkọjá mọ̀ ti bálẹ̀ tó sùn. Ó jẹ́ lè sọ fún bàbá rẹ̀ àṣìṣe mọ́ gbowó. Báyìí ọ̀tọ̀ tí àwìn mọ́.
Ìyá wa, ẹ dákun.
Wọ́n fẹ́ sọ mí di dà bí mo ṣe dà.
Ìyá mi, ẹ sì mọ orí èèyàn pàtàkì tí bàbá wa Ọ̀rúnmìlà jẹ́ nínú ìlú Ajíbándélé yìí. Ìyá mi, ẹ wo ọ̀rọ̀ tẹ́ fi ránṣẹ́ sọ̀hún, ó ti pọ̀ jù ìyá mi, ó sì kù díẹ̀ káàtó.
Ó gbọ́gbọ́ ẹ̀yà sáhùn. Dákun, ọ̀rọ̀ tí ò bá sojú ẹni, ìwọ̀n náà kó gbẹ̀dú rẹ̀ lé ọba. Dákun gbọ́dọ̀ rẹ̀ wọlé fún mi jẹ. Orí, ó ti jẹni tó lòun ò jọ ẹlẹ́nu sọ ọtí. Mo ní ìtọ́ tí àwìn, àbọ̀ ti wá jẹ́.
Àwòfín ògbójú akọni ẹ̀mẹ̀wémẹ́gbò, ikọ̀ Olódùmarè ìmùlẹ̀ àwò Ọ̀rúnmìlà. Ìlọ́yà o, wájú iṣẹ́ orí fi rán ẹ.
Ìrírí ní má gbà gbọ́n tọ́gbọ́n fi ń forí àgbà ṣe bùgbé. Ọmọ káàárọ̀ òjíire, ohun tá a bá láyé ti tán, ohun tá a gbé sọnù ló pọ̀ jù.
Bàbá, kára ó lè bàbá. Ẹ bínú pé mo pẹ́. Márùn tànà ó bú yín, ó fún yín wé ṣe ń ge látàrí ọtí àwìn tẹ́ pé kí n lọ rèé gbà wá lọ́wọ́ rẹ̀. Bàbá, àwọn ọmọ èèyàn dúdú àmàmóore o. Ládùúgbò oore tẹ́ ẹ ṣe fún márùn tànà, bàbá, ó bú yín débi pé ara mi wá rìrì ẹsẹ̀ mi kọ́lẹ̀.
Wọ́n ní bá a ti wáyé ta láàrí láàrí, kádàrá ò ṣe é yàn lódì, ìwọ wọlé lọ.
Ẹ pé kí n wọ yẹ̀wò.
Wọlé lọ.
Ọ̀bẹ́lẹ́kún sunkún kẹ́rù ọ̀bẹ́lẹ́kún. Jẹ́jẹ́ lẹ́lẹ́kún sunkún tí láàlú ń ṣẹ̀jẹ̀. Jẹ́jẹ́ lóní ní sunmi tí láàlú ń sùn.
Ọkùnrin ló ké sí.
Ọ̀rẹ́ mi wà. Ọ̀rẹ́ mi wò. Ọ̀rẹ́ mi wà wà wò.
Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà.
Bí ọba nídìí, obìnrin èyí jẹ́ kúmọ́lú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo rí ọ.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rúnmìlà. Ọ̀kan gbòógì nínú gbarúmọ̀ rẹ̀ tẹ́lẹ̀dùmarè rán wá sílé ayé. Báyé ṣe rí ló ti rí wọn. Igi dáṣọ fàdá àtàwọn rè ṣó yẹ kó tó wá jẹ́ wípé igi làdá tó máa gé.
Láàróyè. Wò ó, kò sọ̀rọ̀ ní ntọ́ wíhùn.
Dágbogbo oore tó ṣe fún márùtànà. Ṣé ohun tó yẹ kó wá fi ṣe fún ọ̀run? Gbogbo ohun tó ọmọ ọ̀kọ́ṣẹ́ ifá rẹ wí, gbogbo ẹ̀ pátápátá ni mo gbọ́. Ó yẹ kó wá nǹkan ṣe.
Láàlú ògiri òkò. Ọ̀bẹ̀lẹ́kún sunkún kẹ́rù ọ̀bẹ̀lẹ́kún.
Ọkùnrin ló ń ké sí.
Jẹ́jẹ́ lẹ́kún sunkún tí láàrú yìí sí.
Ọkùnrin ló ń ké sí.
Ọ̀rẹ́ mi wà. Ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi wà wà owó.
Mo ń dá ọ lóhùn.
Wò ó. Sọ̀rí ọ̀rọ̀ márùn-ún náà. Gbàgbé rẹ̀ kò sọ̀rọ̀ ń bẹ̀. Kí lo fẹ́ jẹ? Kí lo fẹ́ mu? Kí ni káwọn ọmọ gbé fún ọ?
Yẹ̀jíjẹ̀kẹ̀ yẹ̀jíjẹ̀kẹ̀ ìgbéyàwó má sì yọnu àìkọjá níwájú ilé ọba ká má kágò òun ní kí n ṣe. Ó mọ yọ̀nà.
Láàlú ògiri òkò. Ọ̀bẹ̀lẹ́kún sunkún kẹ́rù ọ̀bẹ̀lẹ́kún. Jẹ́jẹ́ lẹ́lẹ́kún sunkún tí láàlú ń ṣẹ̀jẹ̀. Jẹ́jẹ́ ló ní mí sun mi tí láàlú ń sùn fún.
Ìyá mi, alámòdì ti sú mi o. Wàhálà lọ fún mi ṣe gbogbo gbà ń sá lọ o.
Ẹ kú lè yá mi. Ẹ̀gbọ́n mi.
Àbúrò mi.
Ìgbò lẹ́dẹ́. Ìyàwó yín ńkọ́?
Àlàáfíà.
Ẹ wo ìyá mi, ibi tẹ́ ẹ rán mi lọ. Wọ́n ní dọjọ́rọ̀ káwọn tó fún mi lówó o.
Sọ́jọ́ ò tí ì rọ̀ báyìí.
Mo wí fún wọn o.
Ẹ mọ̀ gbà mí.
Mi tàlẹ́ tún tara jà.
Bàbá ilẹ̀ adí tún ni.
Bàbá ilẹ̀ adí. Pẹ̀lú àdúgbò tó jẹ́ ìyá mi. Ó dá o.
Ẹ wo ẹ̀gbọ́n mi, ńlọba yín rè ṣoúnjẹ.
Ó ṣe àbúrò mi. Ó ṣe.
Sọ́n gbọ́ mi. Ọ̀dẹ́jìmí.
Ìyá mi ń gbọ́.
Mo fẹ́ ọlá tí rẹ̀ kọ́ gbọ́ o. Ṣé orí kò sí tó lè ṣe lórí ọ̀rọ̀ Mojoyin? Mojoyin ti degun ẹja sí Ọlọ́run. Sọ ti wá rí nísìn, sákògì lápá rẹ̀ sẹ́tẹ̀yìn ò ti jù báyìí. Òun ló joyè kó máa tójú bọlé, kó máa bẹ́ni kiri, kó mọ ẹni tó yabuké, kó mọ ẹni tó ọrùn rẹ̀ wọ́, ló ń bú àbàbọ̀ bàbá ìyá oníyàá káàkiri.
Ifáyẹmí, làwọn mi báyìí ni bàtà wí. Kí ló dé? Ó ṣe tì rí, ó ṣe lànà kò bu ẹ lọ́wọ́. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ lẹ́nu?
Ọ̀tún Fáyẹmí o, ìkíní ká, ìkejì ká, ìgbà ìkádìí méjì ó dòdò. Ìwọ lọ ní kí n bégún lé, mo bégún lé. Ìwọ kàn yìí mà lọ sọ fún mi pé rírú ẹbọ ní gbé ni, àìrí ẹbọ kì í gbé ènìyàn. Kàkà kó sùn lára rẹ mọ́, pípele mà ló ń pele sí i Fáyẹmí.
Kábíyèsí. Aláṣẹ kejì òòṣà, ikú bàbá yèyé, lóòótọ́ òní dúdú ti gba dúdú, bẹ́ẹ̀ ó ní pupa ti gba pupa, aláyìnrín ti gba yìnrín.
Èwo tún lára aláyìnrín, èwo tún aláyìnrín níbi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àyílágbà 16 nílé ká tún máa wá mọ̀ràn lóde. Ifáyẹmí, má jẹ́ kó rí bẹ́ẹ̀, jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀.
Olóyè ọ̀tún, mo ti ṣàyẹ̀wò ohun tí ń ṣe àrẹ̀mọ láàfin. Ifá ti jẹ́ ó yé mi o pé igi dá ẹyẹ sí ẹ̀gà ìjókòó wùrìwùrì jọ́ka adífá fún ṣeéṣe ilé ayé, ó bù fún ṣèkàṣèkà ọ̀nà ọ̀run jẹ́ ifá rínú ilẹ̀ ríkà, ẹni ṣe rere òun ló lódù àmọ́. Olóyè kábíyèsí, ọ̀rọ̀ tí ń bẹ lẹ̀ yìí àfi kí ẹ tẹ olórí ẹrú nínú.
Olórí ẹrú fún ìgbà kẹta, ní ibo ló gbé ẹbọ àrẹ̀mọkà?
Kábíyèsí, mo gbé débi ẹ pé mo gbé ẹ pé ń gbé dé ibi ẹ pé ń gbé lọ náà mo gbé lọ, wọn ò gbé gbàbí kankan.
Kábíyèsí, kò ní jẹ́wọ́ ọ, kò ní jẹ́wọ́. Ṣé bẹ́ẹ̀ mọ̀ wípé ajá tó ń dán gbọ̀nsẹ̀, tó ń jẹ́ gbọ̀nsẹ̀, tó tún rìnrìn ìwọ̀sí, ẹ mọ̀ pé ìyá ajá ló kọ́ máa já léegun jẹ. Àyè tẹ́ ẹ fi gba kíní burúkú yìí ti pọ̀ jù.
Wọ́n lọ́ọ̀dì jẹ́wọ́.
Kábíyèsí, ẹ jẹ́ ń jẹ́wọ́.
Ọ̀yà ọ̀yà, máa jẹ máa jẹ máa jẹ.
Ẹ jẹ́ jẹ́wọ́ kábíyèsí. Wọ́n jẹ́wọ́ kábíyèsí, bárọ́bá ní òun pààyàn rí yóò padà táyé rí ṣe mo pé ń fọ̀rọ̀ náà sí kábíyèsí. Ha ha yé ọ̀rọ̀ mọ́rílẹ̀ àyà mi mo tẹ̀lé.
Ẹyẹ gbẹlẹ́sẹ̀ dákun, Ojú wẹ̀yìn kò wojú mi, ojú lọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá ọ sọ yìí, ó ní ṣe mọ́ gbèsè ayé rẹ̀, àbò fẹ́ jẹ́ kí dòrò tí ń pọnmi ó já lójijì ni.
Mọ́rìlì, wọn ò lè bójú ẹ̀yìn o, ọ̀pọ̀ ẹ̀yìn ń bẹ lágbàlá, bí ò bá sì pọn ẹnìkan yìí sí gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ tó rò pọ̀ méjì tó wọ́ mi. Iṣẹ́ ọba ò ṣe má jẹ́ o, ó dúró ọba sì rẹ kò ṣe kọlù.
Ọkọ mi, èmi ò mọ̀ ní kó má jẹ̀ṣẹ̀ ọba, torí ẹni tó lẹ́rú ló lẹ́rù, ẹni tó lẹ́dẹ̀ ló lẹ́lẹ́dẹ̀ tí ń bẹ lẹ́dẹ̀, n tó sì wẹ lẹ́dẹ̀ ló lè fẹ́ lẹ́dẹ̀ tí ń bẹ lẹ́dẹ̀ rẹ̀ ṣe. Àmọ́ rántí o, òmùgẹ̀yàn ní pọ̀pájà o, ọgbọ́n lọmọlọ́gbọ́n fi ń nà nípa mọ́jọ ìfẹ́ kọ́ tọ́nà fún ọ, kábíyèsí fẹ́ fàyè rẹ̀ táyà aláyé ṣe ni.
Fàyè mi táyà aláyé ṣe. Fẹ̀mí mi rata rẹ mọ́.
Bẹ́ẹ̀ ni, láfẹ̀mọ́jú òní ni mo gbọ́ tí wọ́n wí pé bó bá ilé gbé kinní ọwọ́ rẹ̀ ìkàbí tí wọ́n ní kó gbé sí. Ọ̀run làlà ni, n ò sì fẹ́ kú rẹ̀ ló ṣe jẹ́ kí n wá tá lólobó.
Ayé mọ̀ níkà o. Kábíyèsí, kábíyèsí ẹ dákun, kábíyèsí ẹ dákun, ẹ foríjì mi, ẹ foríjì mi kábíyèsí, kábíyèsí.
Kí mo ṣe fún ọ?
Bàbá, bí mo ṣe ń bọ̀ lójú ọ̀nà bẹ́ẹ̀ ni mo pàdé àlejò tó lóun lọ sílé bàbá wa Ọ̀rúnmìlà, òun ló jẹ́ mú wọn dé yàyín.
Ọ̀sẹ̀m ọ̀kárẹ̀ ẹ̀ máa relé.
Ẹ̀ káró lè o.
O ṣé, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́rẹ́ o. Ọ̀rúnmìlà bára gbọ́n rè.
Ẹ ǹlẹ́ o.
Bára ń pẹ̀tù ọ̀mọ̀ràn lẹ́fẹ̀ẹ́.
Ẹ kú rìn, ẹ kú tọ̀nà.
Ẹni mọ̀nà ní tọ̀.
N ò rójú ìrí o.
Àwòfín lórúkọ mi. Àjòjì gòdògbò ni mí lóòótọ́, àmọ́ orí ló rán mi pé kí n jáde kó nú ìlú tí mo wà. Mo lọ́rọ̀ kan tèmi yín gbọ́dọ̀ sọ.
Lémi pẹ̀lú rẹ̀ tí a wá wọlé.
Bẹ́ẹ̀ bá fara mọ́.
Ó yá.
Ẹ ṣeun, ẹ kú àlejò mi.
Ẹ ǹlẹ́ o. Ẹ kú àpérò o. Ẹ mọ́ bínú pé mo yọnu sọ̀rọ̀ yín o. Àmọ́ tẹ́yìn ò bá tẹ̀ tí bàdí ò wọ̀, ó tó kọ́mọdé ó mẹni tó tó ń bàbà. Ìyàn jíjà ní sí ìbọn rẹ̀ jẹ́. Bọ́ọ̀rẹ́ mi bá wá wí pé ìyá àná ń jóun lọ́wọ́, èmi gan wí fún pé kó kọwọ́ bomi tútù. Ìtumọ̀ rẹ̀ ni pé ẹ̀yin méjèèjì bẹ́ẹ̀ bá ní bínú sí mi, mo fẹ́ kẹ́ ẹ darapọ̀ mẹ́gbẹ́ wa.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú, irú ẹgbẹ́ wo ni?
Ẹgbẹ́ apàkùrọ̀ tí pàtójúgun, ẹgbẹ́ àwọn àgbà.
Wọ́n lù ọ̀gbọ́n ṣe ń daṣọ òfin.
Ìgè, àbí kí ni ìwọ rí sọ̀rọ̀ àárẹ̀?
Láwọyìn, má jẹ́ fi ẹ̀kọ́ tọ́nà fún ọ. Àti wáyé igi ọsàn kò ṣẹ̀yìn àdá o. Bẹ́ẹ̀ ni ṣubú igi ọsàn, iṣẹ́ ọwọ́ àdá ni tó já sí wípé òwò tí àdá mọ̀ ń ṣe ló padà kọ́ àdá lẹ́yìn. Olójú kò mú òun lọ́la rẹ mọ́, ipasẹ̀ obìnrin ló ti fi kó bára ẹ̀.
Ẹ wò mí wò ó, mo kọ ọmọ alápẹ̀rẹ̀ o. Bó bá jẹ́ tọ̀rọ̀ obìnrin ni ó ń bọ̀ lẹ́yìn wa ni o. Ṣẹ́yìn ò mọ̀ wípé ojú oró ò bá rómi, ó ṣeéṣe kó kù. Bẹ́ẹ̀ ni ìdààmú ńláńlá ní fún bàtà tí ò ródò lọ́wẹ̀. Ṣẹ́yìn ò mọ̀ wípé látìgbà tí Adéṣẹwà tó ti rìn wọgbó lọ, rabaraba rẹ̀ òun ló ti bá Adé yanjú. Kí wàá là ń sọ.
Irọ́ ni, irọ́ ló pa. Bó ti rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ mú sọ́hun.
Ẹ tayò bẹ́ẹ̀ sì ta ká relé. Torí ọ̀rọ̀ rí òdùn mi, torí rándanràndan rédèrèdè tó dé bá Adé yanjú, àìfàìmọ̀ kí wọn náà má tara ẹ̀ fẹsẹ̀ kọ táyọ̀ mi.
Alọ́kọ ìyàwó mi, ìwọ lọ́kọ ìyàwó. Mo kí ní ọwọ́ mi yìí o, ọ̀ yà sí lẹ́ẹ̀mẹ́ta, ọ̀ wà là mọ́lẹ̀. Bọ́ ọ bá ti là mọ́lẹ̀ gbàm, aya rẹ̀ sábó lóògùn ṣe ní ọ̀sá o, kó bá a lè bó ṣe yẹ kó rí.
Má jọ pé o, má jọ pé o.
Dàbọ̀. Ó gbọ́ bí ọba ṣe wí, ó ní kò ṣàbí ológun ṣe é ṣà, ká sì gbóhùn ìyá ká gbóhùn ọmọ.
Ẹ wọ! Àmì ara mà ló sọ fún mi. Èmi ló fẹ́ dánwò.
Bàbá, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ fún un ní.
Ẹlẹgbẹ́lẹ́ lọ bàbá. Èmi ìgbà wo?
Nísìnyí lẹ́gbàá ìyá yín kọjá.
Èmi múlẹ̀ lọ́wọ́ mo gbà yín kọjá.
Ọmọ yẹn àṣegbè pọ̀ èyí ti jẹ́ ìṣiṣẹ́ kí ni nǹkan dé gan? Ó ti gbàgbé báwo nígbà wo ní ìwọ ni.
Bẹ́ẹ̀ ni.
Báwo bá kọjọ pé wọ́n mú ọwọ́ ẹ̀ka wọ́n wọ́n fàyà pẹ́yẹpẹ́yẹ.
Àwo tèmi gbàwo nígbọ̀n wọ.
Rárá o.
Àwo mi ò gbúdọ̀ tẹ́.
Rárá.
Bẹ́ẹ̀ sì ni ò gbúdọ̀ fàyà.
Ó ti tẹ́, ó ti tẹ́, ìdílé o. Wò mí. Tí bẹ́ẹ̀ ní ilé ẹ̀rọ wà ní. Kò sì lè bí wẹ́rẹ́.
Ẹjọ́ bí wẹ́rẹ́.
Rárá.
Ẹjọ́ bí wẹ́rẹ́.
Wò mí. Àwọn ẹlẹ́yẹ lásán fún ọ̀pọ̀ lè tọ́ ni o. Ẹ lọ òrìṣà. Ẹ ní kọ̀rọ̀kọ̀. Ìgbà Ọ̀rúnmìlà bọ̀ ilé ayé. Ọ̀rọ̀ kọ̀lọ̀ láyà tó mú lọ. Òwò kùnú lọ́mọ tó mú lọ. Ó dé kọ́ríta mẹ́ta lẹ́yẹ. Ó pàdé àwọn ẹlẹ́yẹ. Ó ní mo ní kọ́ lọ. Ó lọ kọ́ lọ ilé ayé. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Ó ní ikú mbà kú lónìí. Ó dorí ọ̀tá mi wò mí. Ikú wọ báyìí. Ẹni tí ó bá kú.
Èèwọ̀ ọmọ yín ni. Ibẹ̀ yìí la bí amọ̀ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ tí èjẹsẹ̀ ọmọ wọlé. Èmi ló dé. Ibẹ̀ ni gbogbo ẹni ọba ti mú kọ yín. Ẹ̀yin ò ní nǹkan kan fi ṣe. Ẹ̀ sì ní kúkọ̀ fi pa.
Ẹ mọ̀ kú tọ̀nà o. Ẹ̀yin ẹlẹ́yẹ mọ̀ kó àbọ̀. Ẹ wò mí wò. Ilé ayé lẹ́dẹ̀ yìí o. Gbogbo iṣẹ́ tí wọ́n ní àṣẹ pátá látòdì ọ̀run. Ẹ gbọ́dọ̀ mú ṣe nínú ayé o. Ẹ wò mí, kò sáànú o. Aago ọ̀dájú la mú wá o. Bẹ́ẹ̀ ni agogo ọ̀dájú la sì fẹ́ lù fún ọjọ́ nínú ìlú tá a wà yìí. Ayé tá a dé sí. Ẹnìkan ṣoṣo ló lè yọ bẹ́ẹ̀. Ẹnìkan ṣoṣo gírogíro ó nìkan ló lè yọ. Àfẹni tó bá morúkọ àwọn ẹlẹ́yẹ. Tó wá bẹ̀rẹ̀ iṣẹ́. A gbọ́dọ̀. A gbọ́dọ̀ wò mí. Àsìkò táwọn ẹlẹ́yẹ dé àyín. Ẹnìkan ò lè gbọ́ mo mọ̀ ni mo mọ̀ ni. Sọ́ọ̀rì wọ ọmọláyàjọ́ ni wọ́n máa jẹ́.
Ṣé mi ọmọláyàjọ́?
Sọ́ọ̀rì wọ àjàkáyé náà sì máa jẹ́ tiẹ̀. Ṣáà wọ òyẹnu ẹ̀ wọlé lọ́ọ́ máa jẹ́ o. Tó wọlé mi ò pàṣẹ, èmi àdàkẹ́, èmi ajímọ̀jẹ̀ kátólẹ́gùn ìyá mi tí èkéré títí tó wà mí. Èmi ajígini arìnkìní arìnkìnìkìnì wọ̀lú. Èmi tí mo dúró yìí, èmi lèmi ò máa sọ pé àfọ̀rúwọ̀lú o. Ẹ má jò pẹ́, iṣẹ́ bẹ̀rẹ̀. Lọ́yà ẹ darapọ̀ mọ́ mi. Ó lọ ṣe mọ́ àwo ni ọ́. Etí rẹ nílé, etí rẹ lóko. Àwọn alájà májẹ̀mú lóòótọ́. Bẹ́ẹ̀ ni tó bá ti mú ọkọ wa, gbogbo ní tó bá ti fẹ́ lọ́dọ̀ wa ṣe tá àti fún un. Torí ẹnìkan kì í mú ọkọ kú kíkú ọ̀pá.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan kì í mú ọkọ àrùn kárùn ó gbèdè.
Èèwọ̀ òrìṣà.
Ọtí mú ọkọ wa lónìí, kò kàn gbé ọ̀pá.
Ó dàṣẹ.
Ewé gbọ́dọ̀ mọ júta.
Ó dàṣẹ.
Egbò gbọ́dọ̀ mọ júwà.
Ó dàṣẹ.
Eku ní ọmọ bí wẹ́rẹ́.
Ó dàṣẹ.
Àgọ́ ọmọ tọ wà làbọ̀sùn.
Ó dàṣẹ.
Gbogbo àbí gbogbo àgàn pátá ni ọmọ tọ wà làbọ̀sùn.
Àṣẹ màá ní.
Gbogbo ẹni tó bá ti bí kò tún gbọ́dọ̀ gbọ́mọ sí mọ́.
Àṣẹ màá ní o.
Àfi tí ọba dọ́dọ̀ rẹ̀. Wá gbọ́, kò burú, kò burú. Ó ti mú ọkọ wa ọ̀gẹ́rẹ́rẹ́ ó dàgbẹ̀ fún tọkọ ẹ̀ lẹ́yìn ọ̀gẹ́rẹ́rẹ́ ẹ̀yin yàmí ọ̀pàkẹ́ àlàkẹ́ alágogo dẹ àjímọ̀jẹ kan tó léegun ìyá mi tí ìjẹun tó ti tún wà mí ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ẹ bá ń gbàgbọ́rọ̀ mi á ẹ ṣe mo dúpẹ́ gbà.
Ẹyẹ ayé. Ẹyẹ àgbààgbà. Ọ̀nà kan náà fojú lágbárí. Ọba lóru.
Fura ara fún mi, ara fún mi, ọ̀pàpà pàdà àṣà lùkẹ́lùkẹ́ o. Ẹ̀yin ìyá mi ẹlẹ́yẹ o, ẹ jẹ́ kí dúdú ọ̀lẹ́ kí wàlẹ́ òde ń bí ojúmọ́ rẹ ti mọ́ wálé ayé. Gbòǹgbò ọ̀nà o, ẹ yàgò lọ́nà fọ́mọ wọ́, ẹ jẹ́ kó máa wọ́ kọjá. Ẹ wẹ́kọ̀ ọ̀nà, ẹ yàgò lọ́nà fọ́mọ wọ́, ẹ jẹ́ kó máa wọ́ kọjá. Gbogbo ẹni tí bá ń bẹ láàrin yín, ẹjọ́ fara hàn. Lásán lè fi kí bàbá láàká ayé lókèrè tó pàdé fíò yìí yóò fẹ́ kú.
Nítorí Ọ̀rúnmìlà ni.
Ọ̀rúnmìlà sí ọ ni.
Ẹ̀gbin kan ló tabọ̀ Ọ̀rúnmìlà.
Ṣé ọ̀rọ̀ Ọ̀rúnmìlà ló mú ọ lọ́wọ́ fi sunkún tó tó yìí? Jésù ọ̀dàrà fi sunkún tó yìí. Kí ló wá ṣẹlẹ̀ sọ́rúnmìlà?
Márùn tàná ni.
Márùn tàná. Àbí kí n bá ṣì má dáadáa, márùn tàná ọlọ́tí.
Márùn tàná ọlọ́tí gba ọ̀hún. Yẹyẹ ìṣèbí ọtí àwìn lásánlàsàn. Òun ni Ọ̀rúnmìlà nìkan lọ gbà wá lọ́wọ́ márùn tàná. Kò sì sóhunkóhun kankan tó kù tí márùn tàná ò fi Ọ̀rúnmìlà wí.
Rárá o, kò mọ Ọ̀rúnmìlà ni. Ẹ dákun, ṣé wọ́n ní ọ̀tọ́ wọn ní àbí wọ̀nyẹn ní ọ̀tọ́.
Ìyẹn òun ló sún mi tí mi ò mọ̀. Tó jẹ́ wípé Ọ̀rúnmìlà sì wọ̀rọ̀ òun bíntín tí ò rí kankan sí sí.
Èṣù ọ̀dàrà o.
Yèyé.
Èmi ò ní lọ bẹ́ẹ̀ láì fún ọ lóúnjẹ.
Ọ̀kàrẹ́.
Èmi ò ní lọ bẹ́ẹ̀ láì fún ọ lóúnjẹ. Àṣà wíníwíní, àṣà wíníwíní, àṣà lùkẹ́lùkẹ́, àṣà lùkẹ́lùkẹ́. Gbogbo yín lẹ parapọ̀, òun lè fẹ́lẹ̀yẹ ló jẹ, ẹ̀fúnfẹ́ ló jẹ, ẹ̀fúngbarúmọlẹ̀ ló jẹ. Tẹ̀sù ọ̀dàràdà. Ẹ wò mí, adìẹ dúdú, àkùkọ adìẹ dúdú bọ̀lọ̀jọ̀, òun ló jẹ èṣù ọ̀dà, ẹgbẹ́ mi á o. Yèyé, èṣù ọ̀dàrà o, ó jẹ̀rẹ̀ rẹ̀. A gbọ́dọ̀ mọ́ fún ọ lóde rẹ̀ nítorí pé àwa náà fẹ́ kọ́ ọtí alẹ́. A fẹ́ kó dúró mọ́tì ẹ̀ sọ̀rọ̀ ayé tá a wáyé. A fẹ́ tọ̀pá bọ̀lé ayé kádàrú gùdù gùdù gùdù. Ó gbọ́dọ̀ tí a lẹ́yìn.
Ó di dandan.
Wọnú ayé lọ, oúnjẹ tíá, ebi ò gbọ́dọ̀ pẹlẹyẹ, kàkà kébi ó pẹlẹyẹ, bọ̀ ní ọ̀pá.
Ọ̀gá rẹ̀ ó dàjọ́ lọ.
Wòmí, ó dàjọ́ bọ̀ torí ẹlẹ́yẹ kì í sí ní ẹlẹ́yẹ. Ẹ ó yẹ.
Èmi èṣù láàárọ̀ ògiri òkú.
Ìwọ ìbẹ́lẹ́kùn sunkún. Sunkún láàárọ̀ yẹn ń ṣẹ̀jẹ̀. Onímí ń sunmí láàárọ̀ yẹn ń sùn fún. Àbàdá tó rẹ́pọ̀ mi ò bá ọlọ́rọ̀, mi ò bá ọlẹ́jọ́. Èṣù má ṣe mí. Ìpẹ̀yìndà ó dilé òdì, ó dilé ọ̀tá.
Láàlú ògiri oko onílé oríta. Èṣù láàlú ògiri oko onílé oríta. Ẹbọ ti fi, ẹ̀dúdú ti gbà, ẹbọ dà, ẹbọ ti dà, ẹbọ ti fi.
Ẹ̀yà fi jẹ́ ẹyẹ.
Ẹ gbà mí, èyàn mọ̀ níkà o, abẹ́ ìgbọ́rọ̀ dààmú lẹ́nu òfò. Sẹ́rẹ́ ni tí ò bá fẹ́ délé kìsà, irú ẹni bí ìbájá ṣeré. Bọ́wọ́ mi ò pé ọjà mi ò rebi kan.
Torí ẹ̀ lè sọ mí dà, ẹ̀ lè sọ mí di bí mo ṣe dà, ọ̀rọ̀ ti rí.
Ẹ dákun, yín sọ fún yín bí bá tọjà dé ìyá wa.
Ẹ gbà mí, ẹ̀ràn ti ń kúnlẹ̀. Ebi ló dé, ẹ sì mọ bí wọ́n.
Tẹ̀sí pariwo léra yín lórí làárọ̀ kùtùkùtù, èmi dé.
Mo rajà lọ́wọ́ wọn ni, mo sì ní tó bá dọjọ́ rọ̀ ń bá tọjà dé ń sàn ìtókù fún wọn, òun fà gá mọ́ òun lọ́wọ́ sí ìyá wa.
Ìyá wa bíbẹ́ yìí náà gbọ́rọ̀ tó sọ kalẹ̀. Ibi àforìṣà kan sí láti ń gẹ̀ẹ́sì àmọ́dún ó lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kó tó wàá pariwo léra wa lórí òun tajà àtòǹrajà. Ẹ jẹ́ àṣẹ sùúrù, ẹ dákun, ẹ tà á fún un.
Ẹ dákun, tálẹ́ sísìn ò bá gbé bí ẹ bá ṣe légbò irú ìró ní ìborùn àbí bẹ́ẹ̀ kọ́ ẹ ti pàṣẹ fúnjà lọ́wájú mi.
Ìyá wa mọ́rò tànà kẹ̀sì mo wá wo kìí so ń gbèsè o, pínrín kìí so ń gbèsè bó ti wíhun yóò mú wa lọ́jọ́ rọ̀.
Ẹgbẹ́ ọgbẹ́ ẹni dákẹ́ nígbà táyìn náà rojọ́ ti kílẹ̀ wí. Nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ nísìnyẹn ẹni mọ́rò tànà tí n bá ń ta kiri láwùn ìbáhùn tó wò pé tí ń gbọ́jà fún un, ẹ dákun sẹ́yìn mọ̀ pèmí ní mọ́rò tànà. Ó dàbí pé tì mí di èyí tẹ̀ ń náwó lé lórí òun lẹ́kọ̀ọ́ sí mi. Ẹ pàṣẹ kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ sì lọ àwọn akọ́sìbérò ọ̀ràn ti rí àwọn ẹni àìjírí ẹni àìjíkò.
Ọ̀túnba Ajébándélé, èkúrọ́ ọmọránmọ lọ́jà bọ́mọ ẹran ṣe wá dégbà aládìí mi ò yé mi o. Ẹ wo ọmọ mi ńlẹ̀, ẹ wo bọ́mọ mi ṣe kù, ọmọ adé ọmọ ọlá, ṣé bẹ́ẹ̀ ṣe máa wò mí rèé?
Àfiyèsí ẹ jèbùrẹ́, àwọn olóyè náà ń gbìyànjú. Ẹ mọ̀ pé táyé bá ti tójú àgbà bàjẹ́, ayégun á ti mọ̀ pé àìmùwá wọ àwọn àgbà ni. Àfiyèsí, a gbìyànjú nígbà tí Fáyẹmí ti ṣe tiẹ̀, tá a ti gbìyànjú tiẹ̀ tó jẹ́ pé orí pàbó náà ni. Ẹ àfiyèsí o, ẹ jẹ́ tó dọ́gbọ́n kan torí tẹ́rù bá kòkè tó bá kọlẹ̀ ó níbi àgbé sí.
Irú ọgbọ́n wo ládàá?
Ìbánijá tún gbìyànjú ti Ọ̀rúnmìlà wò.
Ọ̀rúnmìlà.
Bámi o, bámi o, bámi o.
Láti bọ̀. Làbákẹ́ o! Wọ́n Làbákẹ́ o! Làbákẹ́ o!
Àmọ́ wọ́n èkú lójú ọwọ́, bẹ́ẹ̀ lọ́mọ tó kú lójú ẹsẹ̀, ọ̀ṣunṣun wẹ́rẹ́wẹ́rẹ́ wọn nílé igbó, ìtàkùn gidigba àwọ̀ ẹ̀bọ́ọ̀dọ̀, òṣùpá ní ṣàgbọ́run làróróró, ìràwọ̀ òkè mọ́mọ́ ìdápá aláàlẹ̀ ó ká ifá Làbákẹ́ o, ìràwọ̀ òkè. Fọlábàkẹ́ o! Fọlábàkẹ́ o! Fọlábàkẹ́ o! Ìpè ayé ni ojú ògbọ́dọ̀ jẹ́ tọ̀run.
Fẹ́ pa mí lọ́mọ. Àbí? Yọ wọlé wọlé. Kárí. Ìyá àgbàdo mi kọ́ wo.
Bàbá, ẹ kú ọ̀rọ̀ ọmọ onífojú sunkún rẹ̀.
Àṣẹ.
Ó jẹ́.
Ẹgbà kí n tí.
Mo ń rí kọjá lọ ni. Mo wá ní ohun tó ṣẹlẹ̀ sí mo ní kí n ṣe ẹnì kejì kó má jẹ́ yìí nìkan ni.
Káyọ̀láyọ̀ ṣeun, ìwọ náà ní fojú sunkún ọmọ.
Àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Àṣẹ. Ẹ ṣé o. Ẹ̀gbọ́n náà ẹ̀fọn àgbèjì abẹ́ni gan lọ́nà kó wá dán mi wò ni. Bó bá jẹ́wọ́ ni ó kéré o.
Arákùnrin! Arákùnrin! Ẹ̀wọ́n ti kẹ́rẹ́kẹ́rẹ́.
Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún bára pẹ̀tù ọmọràn alẹ́ ẹ̀fẹ̀ bàbá ẹlẹ́sìn ọyán, kí ló dé tí gbànújẹ́ sórí àgbàkodò?
Àwòfín, ọ̀rọ̀ lórí ọmọ ọba wa yìí ni tìlú wa. Mo mà ti lóògùn lóògùn, ara ọmọ yìí ọ̀yá o. Mo ní wọn ó ṣàgbo, wọ́n ti ṣàgbo ṣàgbo ṣàgbo, orí ikọ̀ náà ni. Àbíkú rẹ̀ wá fẹ́ sọ lóògùn mi dèké. Ó bà mí inú jẹ́ o.
Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún òdìdì tí dirí ìlémèrè àtórí ẹ tí ò sàn sí.
Ǹjẹ́
Ó pè mí sí lèmi náà fi ń wòran. Mi bò mọ̀ pé àwòfín ló kọ mi, bí n bá ti wo nǹkan fín báyìí mo ti mọ tí ń bẹ́ńbẹ́ ẹ̀bùn tó lódùmarè bùn èmi nù. Bọ́ ọ bá wá fún mi láàyè pé kémi náà ò sapá mi, ààyè Elédùmarè.
Àwòfín, ìyín ilé ọ̀hún ilé,
Ibi ká ti rí ibi sùn ni. Àwòfín gbà mí ká rójútu rẹ̀.
Ọ̀rúnmìlà, á yin Olódùmarè lẹ́yìn ẹ̀.
Inú mi ò bá
sí. Orí ẹ kàn gbìyànjú kẹ́ ẹ sọ fún kábíyèsí kí wọ́n lọ rí bá mi wá ìtò ẹyọ kan.
Ẹyọ kan péré.
Tí wọ́n bá ti rí ìtò tí wọ́n fi lé lọ, kí wọ́n dá ìyókù dà mí.
Ó ti di rírí, ó sì ti di wíwí.
Àmọ̀ pé àìlákìyèsí àgbà ní mágbà sọgbódìlé igbó ò sì ń ṣe ilé àgbà o, adẹ́tẹ̀ ní gbé nínú igbó. Sọ̀rọ̀ lákìyèsí pé ọkọ rẹ̀ sì ní pọkọ rẹ̀ fẹ́yàwó mi sọ ibi àrìn àjò tó lọ. Kíyèsí. Mo pé lọ́lọ́ ọ̀rẹ́ mi, àwòfin tèmi, ọkọ mi, mo jẹ́rìí rẹ̀.
Elédùn á máa jẹ́ bá bàbá ń lè ẹ kú kalẹ̀ yá wa.
Owó ẹ bó lẹ o.
Bàbá lábẹ́rẹ́.
Bàbá ò sí nílé, bàbá rìnrìn àjò.
Elédùà, ṣé kì í ṣe inú ìní ó wàá pa mí?
Lágbára Elédùà, inú yóò wà ní pọ̀. Lágbára Ọlọ́run yóò rọ̀ ọ́ pẹ̀sẹ̀. Ẹ̀ pẹ̀lẹ́, bàbá ò sì wá sí nílé o.
Afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Kì í jẹ́ àpàgbà ní wèrè.
Tó ń kọ́ wa lóríṣiríṣi ẹwà èdè àti àṣàyàn Yorùbá.
Wo jẹ́ ń gbọ̀rọ̀ lẹ́nu rẹ. Sọ̀rọ̀ gbọ́ ọdún tó wò ó. Arákùnrin rẹ̀ ṣe èèyàn lásán mọ́.
Ọ̀rẹ́ ẹlẹ́ṣọ́.
Ìyá wa o.
Ẹ o ìyá wa.
Ìyá wa o.
Lọ́dún ṣe fún yín.
Àṣẹ o.
Ọfà yóò ní báyìí.
Àṣẹ o, ìyá wa.
Kò ní fi ṣàwátì. Ọkàn yóò balẹ̀. Àṣẹ àwọn ọmọ kékèké tó tún ní làákà ìwà ìwà. Ẹgbẹ́ irú yín ọ̀rọ̀ kọ́rọ̀ ni wọ́n mọ bára wọn sọ ní òṣùpá. Àmọ́ irú yín wá dé báyìí bẹ́ẹ̀ ṣe kéré mọ́ yìí. Àsọgbọ́n orí yín pọ̀ tọ́jú orí yín lọ. Inú mi dùn sí yín. Ẹ̀yà wò wò bí ìjọba yín ṣe ọmọ yìí ni mo rí. Ló sì gbéwé ọjà ìyàwó ìyàwó kí ni ó ní òun ló kó ọdẹ. Òun bá fẹ́ràn ọ̀gbẹ́. Ló gbé fún mi ṣé wá rí bí inú mi dùn dé. Mo fún yín bẹ́ẹ̀ kẹ́yìn ní ìpa.
Ẹ wà fún ẹ lẹ́rọ. Abẹ́rẹ́ nǹkan. Ìyá ẹ mọ́ sí ìyọnu ẹ wà fún amọ́jẹ̀lẹ̀ kọ́. Ìyá ò sí àpọ̀mọ́ rẹ̀. Ẹ ṣeun ìyá wa. Ẹ ṣeun o.
Ẹ̀yà rẹ̀ àìmọ́ lè wúlò ní ọ̀sán sí èsì.
Ọ̀dọ̀ yín mo wá. Yìí sì ní wá yájú mi lẹ̀ kí n ní kí ọmọ kan kí n jẹ́ wá máa rí yín kó wá máa rí yín fín. Ṣe rí ọmọdé yìí, ó ní bí àwọn tí ń ṣeré òṣùpá. Ó ní lè bá wá lè bá fún mi ní ẹran. Ó wá mẹ́ràn délé. Mo ní tá ń fún ọ, ó ní ìyá ajérò tútù. Ìyá ajérò tútù. Ìyá rẹ̀ ń pé òun ò fẹ́ o, òun ò fẹ́ràn, òun ò fẹ́ kíní kan. Ìyá wa ìṣe ìyá burúkú, ìyá dáadáa ni. Ìyá wa ìyá dáadáa ni, ìyá gidi.
Ìwà ya bọ̀ bẹ́ẹ̀ o.
Ngbà tí sáà pariwo ojú pé òun ò lọ, òun lè ṣe gbá orí. Wọ́n ṣe bẹ́ẹ̀, ṣàgbàlagbà. Jẹ́ kí èmi ò múra, kémi ò lọ. Ìyá wa ṣe rí ọ̀tọ̀ níbi ayé ò mọ̀ rò sí ni. Ẹ rí pé ọ̀tọ̀ níbi tó ń gbégbà ọmọdé ń ṣe. Ẹ mọ̀ fún ẹ ní ẹran mọ́.
Ẹ ṣé mo dúpẹ́ ojú ẹ̀yìn tí yí o. Ẹ ṣe àmọ́ wẹ́rọ̀ ọ̀hún o. Ọmọkùnrin alálùbáyé káàkan lóore oko lọ́pọ̀ nǹkan àgbẹ̀ kí n gbà bọ̀dì báyìí ló yọ. Ó ní mo kun èmi sì rè àwọn mélòó la wà nílé kí n kà mú díẹ̀. Kò ṣe nìkan lọmọ tí mo fún. Bí mo ṣe fún gbogbo rẹ̀ ìṣọ́jú rẹ̀ mo ṣáà jẹ bẹ́ẹ̀ àbí ń jẹ bẹ́ẹ̀. Èmi náà jẹ bẹ́ẹ̀, èmi ò ká kún. Ẹran ọ̀gbẹ́ ni.
Ó ní mo wá ní wá sọ fún yín tó ẹ ti dàgbà. Lẹ́yìn bá sì dàgbà ìyá àdọ́mọ tuntun.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá dàgbà ọmọdé ní dà. Ìdààmú ti gbọ́. Ẹ dákun yakọ̀ mi mọ́ bínú.
Irọ́ kò sí mi ló ń bẹ̀. Ẹ ṣeun, ẹ ṣé mo dúpẹ́. Ọjàre.
Akẹ́ṣẹ́ lè ṣe àkẹ́fẹ́ mọ́ mi lẹ́nu. Ọ̀jẹ̀ jẹun wo lórí ibú mọ́rọ̀ tànà. Ṣé orí rẹ̀ burú ni? Ọtí orí ẹ̀ ti dàrú láì. Wọ́n á lè rọrùn wọ̀ kọ́ bàbá rọrùn wọ̀ náà láì pínrán rẹ̀ kí tèwé tàgbà ó jẹ bẹ́ẹ̀. Gbogbo ọmọ kékèké yòókù ló sì jẹ́ orí tiẹ̀ ṣe àtakò ọ̀tá rí jẹ.
Ọmọ ronú àti sunkún, àkárìgbò ronú àti nù, ìyá ní bí kọ̀kọ̀ ò bá fọ́ òun ó ṣe ṣuboko. Ẹ wo, mo dúpẹ́ lọ́wọ́ Elédùà, mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀ tí wọ́n jẹ́ kí ewé àti egbò kó jẹ́ fọmọ mi.
Kábíyèsí, kábíyèsí o.
Gẹ́dà wọ̀.
Ṣé ẹ rí bàbá ń dúpẹ́ lọ́wọ́ Elédùà, tá à ń dúpẹ́ lọ́wọ́ òun àwọn onílẹ̀. Ẹ̀yin ò ṣàkíyèsí kinní kan ni, ṣẹ̀kẹ̀rẹ̀ ò déédéé dùn.
Bẹ́ẹ̀ mà ní.
Ẹ jẹ́ àfọpẹ́ fún gbá tó ṣàtọ́kùn fún ṣẹ̀kẹ̀rẹ̀. Kábíyèsí o. Ṣé ẹ rí bàbá ń dúpẹ́ lọ́wọ́ Elédùà, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọ̀rúnmìlà náà. Ẹ mọ̀ ṣe ha. Ṣé ẹ rí èmi gangan tí mo jẹ́ ìyá rẹ̀ mọ́, bí wọ́n bá para ọmọ mi ó yà, èmi gan ti sọ̀rọ̀ ètí nù.
Ìwọ ọ máa dúró owó tá a ti ná ni.
Ẹ wò Ẹ má wulẹ̀ sọ̀rọ̀ ètí nù.
dúpẹ́ lọ́wọ́ yín.
Ká dúpẹ́ lọ́wọ́ Elédùà lóòótọ́, ká sì dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀. Èmi náà ó tún máa wá yan àwòfín láwo.
Àwòfín.
Ọ̀bẹ́ ni ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì tó jẹ́ á rí ọ̀nà àbáyọ sí àìsàn tí ń ṣe àrẹ̀mọ.
Ìjòyè ojú dání, ìjòyè lè pé mẹ́fà láàfin, ọba yìí pé méjì láàfin.
Bàbá, nbí kíní tẹ̀sí ń gún ilẹ̀ sí wà látòrọ̀, mo sì pé kẹ́ ẹ jẹ́ kí wàá máa bá yín gun ẹ̀ pé rárá.
N ò lè gbé fún ọ. Ọ mọ̀ pé pọ̀rí alágbàgún ni ọ́, alágbàgún tí ò gbọ́dọ̀ fi yán tọrọ. Jẹ́ ṣe tí n fẹ́ ṣe tán, wọ́n sàdé wọ́n sọ̀ díẹ̀ fún ọ.
Ọ̀dà oúnjẹ tẹ́ pé kí n bá yín ṣe ń bẹ́ ń yẹ̀wò, bẹ́ẹ̀ bá ṣe tán kẹ́ wá jẹ oúnjẹ yín o.
Ẹ lọ́ọ̀rẹ́ dúró tì. Ọ̀dà báyìí ni. Ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀. Ìdí mò ń ṣe yìí ń bá ní ọmọ ṣe yọ ta dànù, yọ ta dànù, ẹ ń gbọ́ lọ́dẹ báyìí.
Àwòfín.
Ọ̀rúnmìlà bá gbọ́n mi. Ẹ pẹ́ díẹ̀ ń bí ẹ lọ.
Mo bá rẹ̀ ń bi tí mo lọ, mo sì bá dùnú bọ̀. Ara ọmọ kábíyèsí ti yá.
Èmi mọ̀ para rẹ̀ ó yá.
Ọkú àtìlẹ́yìn mi.
Olódùmarè ṣe o.
Ọkú àtìlẹ́yìn mi.
Awù.
Wọ́n wò bá a ṣe dùn kábíyèsí inú, kábíyèsí má dùn àwa náà nù.
Kí ni ẹ kó dé?
Ọba má jọ wá lójú. Àwòfín. Kábíyèsí ní gbogbo ohun níhùn pátá, òun ó pín méjì, òun ó kó dà kan, yóò kó dà kan fáwa.
Olódùmarè ó mọ̀ ṣe ń wo. Àṣírí ń bẹnu ká gẹṣin jáwé fákàkì. Ọ̀làdé.
Ká dúpẹ́ lọ́wọ́ kábíyèsí tó mọ̀ ọ́n.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àwòfín, ọtún wá kú o. Àtiwọ́ àtìyàwó àtàwọn ọmọ sọmọ pé láti dára lù wà yìí nu o. Bẹ́ẹ̀ ni ọ lọ rèé kó wọn wá, àjọ máa gbé ni.
Bẹ́ẹ̀ ni lórí kan bá sun àyàn ọ̀ràn.
Yóò rọ.
Òrìṣà ńlá òun làwọn fi olójú inú àárínú òde. Àwọn tó mewé megbò làwọn fi irúnmọlẹ̀ kan làwọn fi jẹ́. Àwòfín ògbójú akọni amewémegbò.
Ẹ dákun ìyá mi, ń bò là ń lọ gan.
Tó o bá gbé gbogbo ẹnu rẹ sọ̀hún, bàbá rẹ ní akẹ́rù ń fà ń lọ ìlú òdì kejì nípa fẹ́ fìlú yìí lẹ̀, òun bí mi léèrè, ó ṣe lọ bí bàbá rẹ léèrè.
Ọmọ àlè ní ìfún rẹ lọ́jà jẹ kì í gbọ́rọ̀ bọ̀rọ̀ ọ̀ọ́lọ́ àbí. O ti ń tẹ̀ láwọn ọkùnrin káàkiri àrìnbà, ọ̀ ń tẹ̀ náà dí ayin wọ́n ló wú èlà kí ní obolóko bálájí ẹni bálá ẹni ẹni dùn ní. Ndé.
Tó ní bọ́ọ̀bì ni.
Ẹ̀yà so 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 alájí ẹni ò ní là kí ní obìnrin. Ẹ so ngbẹ bá bọ́nu ọ̀la tẹ bọ́nu ọ̀la tá a kó nu àpapọ̀ sẹ́kọ̀ inú gbogbo yín ní ọmọdún.
Ẹ̀gbọ́n mi, mo ti ní kẹ́ ẹ fọkàn balẹ̀, ìtakùlẹ̀ kì í nìgbín lára ẹ ní rìnrìnra. Ẹ wò sẹ́ rí ibi tá a wá yìí, kì í bá tí lọ́rọ̀ bàbá yìí o, ẹ rí ìwòsàn lágbára Elédùà. Bàbá, bó wà ní bàbá, ẹ káàbọ̀.
Arákùnrin, Bó lárábìnrin ṣe jẹ́ sí ọ?
Ó bàbá. Ẹ̀gbọ́n mi ni, ìlú Ajíbándélé mo ti gbé wọn wá, mo sì mọ̀ pé kì í bá àti lọ̀rọ̀ yín.
Ẹ̀gbọ́n rẹ ní.
Bẹ́ẹ̀ ni bàbá.
Èyí ti fẹsẹ̀ kó wá gba.
Bí ibò bàbá.
Ìgbà tá a béèrè ọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀pẹ̀lẹ̀, ògbọ́n tí fáwí.
Ó gbádùn mi dáadáa. Ọ̀sá ẹlẹ́yẹ ló yọ. Wọ́n ní sísá báyìí láàsálà ẹnìkan kì í sá kú. Wọ́n ní ajá birego ẹsẹ̀ bọ̀nà. Adífáfẹ́ nítorí bá bẹ́ẹ̀ lójú àlá. Wọ́n ní bó bá máa kálá kó o kálá, bó bá máa kákan kó o kákan, kí ló ń pò kòkò lọ́jà Alákẹ́ méjì ṣe? Wọ́n náà lè kókó tí ẹ tí ọkùnrin ò tó. Ó túmọ̀ sí pé kí ni? O gbọ́ kí ló ń dáadáa. Ifá ni wọn ò gbọ́dọ̀ dá sí.
Bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀. Mo ti lérò pé tí n bá débí ọ̀rọ̀ wa dàrọ̀, ọ̀rọ̀ ó dayọ̀. Bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀.
Èmi ò lè ṣe o.
Báwo láti wá ṣe, bàbá?
Má jẹ́ ntàn sórí ẹ̀gbọ́n rẹ tó ń wò nílẹ̀ yìí. Àwọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́, àwọn apanimọ̀wá kú olókìkí òru, àwọn àjẹfún èèyàn mọ́bì, àwọn àìfúnnilédìí ẹ̀sìn tí ń boni díẹ̀ ní lọ́wọ́ ẹni wọ́n ti pín wọn.
Ẹ̀gbọ́n mi, báwo lẹ ṣe ṣe? Bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹrù àwọn àgbà nígbẹ́.
Bárẹ̀ ò sáré. A kì í pòwe. Bí iṣẹ́ ò bá tóṣẹ́, ẹnìkan ìgbọ̀wẹ̀ tí. Bọ́rọ̀ ò bá tọrọ̀, a kì í fìtàn ọ̀rọ̀ balẹ̀. Ìtàn ńlá nìtàn tẹ́ ẹ sọ fún wa òun bàbá. Àmọ́ kí wàá làkọ́lé ìtàn náà?
Ìyẹn ló ń pè ní ọ̀sá méjì.
Ọ̀sá méjì. Bàbá, ìtàn ńlá nìtàn tẹ́ sọ fún wa yìí bàbá. Ìtàn tó sì kọ́ni lọ́gbọ́n ni pẹ̀lú. Bàbá, ṣé lè kí odù ifá òun fún wa?
Ẹ fẹ́ gbọ́n pa odù ifá yìí? Ọmọ tó gbọ́n ni ẹni tó bá ti bá gbà rí ó di dandan kó gbọ́n. Àtàtàkùrà àtàtàkùrà, ẹnu ẹyẹ òràngún, ẹnu ẹyẹ òràngúta, adífá fún Ọ̀rúnmìlà tó kọ́lé rẹ̀ sí àárín àwọn ẹlẹ́yẹ. Ẹbọ náà ni ó máa mú ṣe. Ẹnu ẹyẹ kò ṣàìrí ní bájà. Ẹnu ẹyẹ.
Ẹnu ẹyẹ ò ní bájà. Ẹnu ẹyẹ.
Ọba lórùlé ojú tó lé ó tó kó. Ẹ jẹ́ kójú wá ṣe. Àtàtàkùrà àtàtàkùrà, ẹnu ẹyẹ òrànkò, ẹnu ẹyẹ òrànkúta, àdífá fún Ọ̀rúnmìlà tó lọ rèé kọ́lé rẹ̀ sí àárín àwọn ẹlẹ́yẹ. Ẹbọ náà ní kó mi àṣe. Ẹnu ẹyẹ kàṣà ìrí mi bájà. Ẹnu ẹyẹ.
Ẹyẹ ayé, ẹyẹ o, ẹyẹ àgbà, ẹyẹ àgbààgbà ti gúnyẹ o, ẹyẹ àwọ̀. Ẹyẹ o, ẹyẹ ayé, ẹyẹ o, ẹyẹ àgbà, ẹyẹ àgbààgbà ti gúnyẹ o, ẹyẹ àwọ̀.
Ọ̀sá méjì odù àgbà.
Odù ẹlẹ́yẹ.
Ọ̀sá méjì odù àgbà.
Odù àwòrì.